Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for the love. Thank you for the support. Thank you for always coming back to this channel. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any other discussion whatsoever, don't hesitate to contact me. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you so much, guys, for always coming back here. SMC fans, I really, really, I love all you all, and I'm super indebted to you all. Thank you so, so much. If you are new, welcome. I hope you stay. And then for the returning fans, thank you for stopping by once again. So let us move on. Kéré o, ìròyìn láti ẹnu ìròyìn tí ẹ sanwó fún, torí ẹ tí ẹ sanwó fún lè kò sẹ́ni tó gbéṣẹ́ ràn mí, mo kàn fẹ́ ṣe náà ni bí n pé amẹ̀bọ ni mí, èké worldwide. Ìròyìn tí ẹ sanwó fún, ó ń wá láti ọmọ ọmọ omidan arẹwà. Ẹgbẹ́ nǹkan, ẹgbẹ́ nǹkan kẹfì jókòó, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Mo rí a lot of comments lórí meanwhile, kí n tó sọ yẹn, má bínú. Wọ́n arrest Àkàndá ọ̀rọ̀, Àkàndá Awíkonko. I'm sure we all know who he is. He's being arrested, I think, 2 days ago by a monarch. Gbogbo àwọn èèyàn béèrè pé ta ló arrest ẹ, bóyá àwọn ìjọba ni. Ìjọba kọ́ ló gbé e. Actually, kò kí ń ṣe ìjọba. Monarch is arrested by a monarch in Yoruba land. Ọba Olú of Ilé-Igbó. Olú of Ilé-Igbó, òun ni ó arrest Àkàndá ọ̀rọ̀. Yeah, you all might not know who the person is. Olú of Ilé-Igbó was the man, was the king that Mr. ìyẹn Olúwo of Ìwó. Òun ni ọba tí Olúwo of Ìwó gbé ìgbájú fún, tó jọ fi ń ja Michael, ìyẹn Bashali wọ tó jọ ń ja wrestling ẹ̀ẹ́kẹ̀hẹ́n. Ọba yẹn ni òun ló arrest Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Ah, but why? Why is what me I don't understand. But I guess it has to do with a particular iṣẹ́ that Àkàndá did. If you go to his podcast, he had a podcast some few weeks back about the king, about ó ṣe land kò ṣe ilẹ̀, ó ṣe ilẹ̀ kò ṣe ilẹ̀. Wọ́n dẹ̀ tiẹ̀ the same family group náà ni wọ́n wà. So àti mọ nǹkan tó really ṣẹlẹ̀, ṣùgbọ́n ọba monarch that arrested or requested for the presence of Àkàndá ọ̀rọ̀ Awikonko, it has to do with a family land, him and the family that own the land with Àkàndá, with the said monarch. Let us move on. Ah, a lot of people are making comments and that I shouldn't blame Olu of Itori, ìyẹn ọba Àkànmọ́, that for giving Abike chieftaincy title, that ọba ìyẹn Ọọ̀ni of Ilé-Ifẹ̀ ni Àbíkẹ́ ló ń fẹ́ Àbíkẹ́. Ọọ̀ni of Ilé-Ifẹ̀, òun ló wá ṣe kíni, ló wá instruct to òyìn ọba Ìtorí pé kó fún Àbíkẹ́ ní oyè. Ẹ má bínú, ẹ gbé e gbági ní ibẹ̀. Ọọ̀ni ọba Adéyẹyè can never, wàhálà ìtàn máa ní wípé wọ́n ń ta. Mi ò fẹ́ mọ bí Àbíkẹ́ ṣe fẹ́ tán bá ní wọ́n ń tà ní márùn 5 kọ́bọ̀. Wàláì, kò sí nǹkan tí kábíyèsí fẹ́ fi Àbíkẹ́ ṣe. Kò tiẹ̀ sí nínú spec gan tí bàbá ń fẹ́, ká má sọ pé kanáà. How can èèyàn ṣe máa rò wípé irú Ọ̀ọ̀nìrìṣà yẹn á wá máa fẹ́ ìyẹn Àbíkẹ́? Ta ìrówó rà ní àbí tọ̀wọ́n ẹ̀? Torí kò yé èmi o. Ẹ má sọ, ẹ má tẹ̀ jẹ́ kí ẹ má sọ statement yẹn mọ́. Ṣábìkẹ́ wá wà nínú sàwáwù? Ṣé ó wà nínú? Ẹ má, don't get me wrong o, don't get me wrong. I'm not saying there's anything wrong with Abike, but Abike ò sí nínú spec tí kábíyèsí tó máa ń fẹ́. And then based on the time tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Abike was fighting for kábíyèsí, for the kings and in respect to him. Ṣé kábíyèsí náà wá wọ́n wá ṣe kíni, wọ́n wá fẹ́ bóyá ya òmùgọ̀ ọ̀tá wọn, wọ́n wá ṣe kíni pé ẹni nǹkan tó yẹ pé controversy ti wà lórí ẹ̀, pé ẹni yẹn wá náà fẹ́ máa fẹ́ ábà, Kò possible now. Nǹkan tí ẹ̀yin èèyàn ò mọ̀ ní wípé kò kí ń ṣe Ọ̀ọ̀nìrìṣà láyé àti láyé. Àbíkẹ́ ò fẹ́ Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀nìrìṣà ò fẹ́ Àbíkẹ́. Chief, one of the chiefs in Ilé-Ifẹ̀, òun ni ó ń fẹ́ Àbíkẹ́. Báwo làbíkẹ́ ṣe mọ chief yìí o? Ó ní í ṣe pẹ̀lú mummy wa kan táwọn gan jẹ́ olóyè gan ní Ifẹ̀. Wọ́n sọmọ fẹ́ bọ̀, wọ́n gba oyè lọ́wọ́ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Àwọn ọ̀gá importer and exporter ni mummy tí mò ń sọ yìí. Àwọn ni Àbíkẹ́ clinching mọ́ ṣe ti understand nígbà tó wá sí Nàìjíríà, nígbà tí definitely ó lọ sí Ifẹ̀ láti lọ kí kábíyèsí based on gbogbo iṣẹ́ mèremère tí ó lóun ṣe fún wọn ní orí social media. So ìyẹn mummy importer and exporter yẹn ni Àbíkẹ́ clinching mọ́. Mummy yẹn, òun ló gbé Àbíkẹ́ fún chief kan tó jẹ́ olóyè, one of the chiefs in Ife Palace. Òun ni chief náà, òun ni Àbíkẹ́ ṣe kíbọ̀rọ̀kì pẹ̀lú. Chief yìí náà, òun ló jẹ́ ọ̀rẹ́ ìyẹn ọba Olú ọ̀fẹ́, sorry, ọba Ìtòrì, ìyẹn ọba Àkámọ́. Ẹ má bèrè, mo fẹ́ fún yín níṣẹ́ ṣe. Ẹ lọ wá olóyè Ifẹ̀ tó close mọ́ bàbá ọba Àkàmọ́, ìyẹn ọba of Ìtòrì land. Ẹ get ẹni tí mò ń sọ yẹn. Meanwhile, that reminds me, gẹ́gẹ́ bí àṣegbọ́, ṣàdédé la máa gbọ́ wípé the husband ọmọbìnrin yìí, wọ́n ń pè ní Àràṣò. Àràṣò ni wọ́n ń pè é. Ó dàpọ̀ Amẹ́ríkà àbí Canada lẹ́ni yẹn ní pé ó wà, wípé ǹjẹ́ a mọ̀ wípé ẹ̀yẹn Àbíkẹ́ Yèyé Bẹ́wàjí, wípé ó try láti clinch mọ́ obìnrin yìí láti fẹ́ di ọ̀rẹ́ rẹ̀. Wọ́n dẹ̀ tẹ̀ wá sọ pé obìnrin Àràṣọ yìí gan pé oní jìbìtì ẹ̀dá kan ní tẹ́lẹ̀, pé tó gbé ó ní case kan tí wọ́n drag ẹ̀ out jáde lórí social media, wípé ó lóun ta aṣọ, wọ́n máa send owó aṣọ fún, kò ní fún wọn láṣọ, á jẹ owó, ó jẹ àwọn èèyàn ní gbèsè gidigidi gan-an ni o. Ó jẹ àwọn èèyàn gbèsè gidi gan nígbà náà. Wọ́n ṣàní pé gbé bí gbogbo bó ṣe ń yáwó kiri gan ló fàjà láàrin òun àti ọkọ rẹ̀, ẹ pé òun ló fàjà lórí ọkọ ẹ̀ ṣe separate pẹ̀lú ẹ̀. Èmi ò mọ bí mo ṣe gbọ́ mo ṣe ń sọ yìí. Ẹ wípé ṣé a believe wípé yẹn Àbíkẹ́ ó wá ti ń try láti make ọmọbìnrin yẹn ní friend, ní ọ̀rẹ́, láti clinch mọ́ ara wọn. Èmi ò mọ̀ o. Wọ́n wá ní pé not knowing fún obìnrin Àràṣó yìí pé ìgbà tí Àbíkẹ́ wá sí ilé, pé Àbíkẹ́ gan ó ṣe kíni, ó skíbọ̀rọ̀ kí ìyẹn ex husband di ọmọ obìnrin yìí, wípé ó kíbọ̀rọ̀ kí ẹ̀ tó tẹ̀ tí introduce obìnrin kan sí ìyẹn ex husband yìí náà tún ní nígbà tóun kíbọ̀rọ̀ kì tán. Mi ò mọ bí n ṣe gbọ́ mo ṣe sọ yìí o, tí n ṣe gbọ́ ni n ṣe sọ yìí. So mi ò mọ̀, ẹ lọ ṣe investigation. Mi ò kàn tí ẹ wà interested pé mo fẹ́ ṣe investigation. Bọ́n ṣe gbá mẹ́bọ̀ náà wà mo ṣe sọ yìí. Case close. Ẹ já tẹ̀síwájú. Òun lẹ ti gbọ́ yẹn o, allegedly, because mi ò kọ́, mi ò confirm ẹ̀, mi ò dẹ̀ wà interested gan. Bí mo ṣe gbọ́ amẹ̀bọ yẹn náà mo ṣe ni mo ṣe sọ yẹn. Ẹ má gbàgbé STC 30, gbogbo lè ṣe ní gbogbo ara, oògùn tó jẹ́ wípé ó ju owó ẹ̀ lọ, pàtàkì fún àwọn obìnrin tí wọ́n ń wojú ọmọ, fertility problem, that oògùn yẹn ó good bàjẹ́bàjẹ́, ó good bàjẹ́. Cancer ní o, asthmatic ní o, gbogbo ẹ̀, gbogbo tí gbogbo òun ló ń ṣiṣẹ́ fún. Ẹgbọ́n nǹkan táwọn náà sọ.
Yeah, Super Life is here to stop that medical condition of yours finally. Be it stroke, cancer, infertility, fibroid, ulcer, asthma, name it. STC 30 got you covered. If your case is not a spiritual problem, my dear, STC 30 is for you. Get two boxes of 55,000 naira. Call the 0067083010. Dial that number now. We deliver anywhere in Nigeria and outside the country. Get yours today. Bye.
A ṣe congratulation to ìyẹn Pastor Mrs. Funke Felix Adejumo. She just opened a FFA center at the Ondo FFA resort, àbí, yeah, resort center.
Ní ọba ilé ní Àkúrẹ́ ní Ondo State, bíi resort spa. It's a very big place. Wọ́n ṣẹ̀ṣẹ̀ open ẹ̀ ní ìyẹn. You can remember that Pastor Mrs. Funke Felix. Remember that famous pastor that tí wọ́n ní wípé kí wọ́n máa fi ṣe virginity àwọn ọmọ àwọn, kí ẹ fi máa sow, kí ẹ máa fi sow seed. Ìyẹn tó lọ sí London lọ́jọ́ kìíní àná, tó ní kí àwọn èèyàn wá dá sí kan, gbogbo wọn bọ́ta pẹ̀lú $1,000. Ìyẹn ni máa ní woman yẹn ni ẹni tí mò ń sọ yẹn. Ṣe congratulation fún wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú now. Decoders, over to you. Gẹ́gẹ́ bí amẹ̀bọ̀tà àti tàtútù tàtúrí gbọ́, wọ́n ní wípé ó ní ọmọ obìnrin kan, Prophetess Alálẹ̀, tí ó fẹ́ ọba kan ní planet Earth ní geographical location 0.2119. Wọ́n ní ìyẹn prophetess Alálẹ̀ yìí o, mi ò mọ̀ nǹkan tán ní ó ṣẹlẹ̀ pé níṣe ló ń go back and forth between ní ìyẹn planet Earth tí ọba tó jẹ́ ọkọ rẹ̀ tó wà pẹ̀lú ìlú tòun fúnra ẹ̀. Ó kàn shuffle between the two. Kódà wọ́n ní wọ́n ṣẹ̀ parí ìyẹn big party kan, ìyẹn festival kan ní planet Earth ní geographical location 09992119. Wọ́n ní wípé látìgbà náà gan ni Prophetess Alálẹ̀ gan ló ti tún lọ sí ìlú tí òun ti wá. Èmi ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n amẹ̀bọ tèmi fẹ́ wá rí sọ ní ibẹ̀ ni wípé bóyá Prophetess Alálẹ̀ ó fẹ́ lọ dọ́gbọ́n yọ àwọn family ẹ̀ tí wọ́n jẹ́ kó rínú mí ẹ̀, bóyá ó fẹ́ lọ yọ wọ́n lẹ̀ sí ilé ni. Ṣùgbọ́n èmi ò dẹ̀ mọ̀ o, bóyá ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìyẹn pásítọ̀ èmi tí ó ṣẹ̀ ṣe nǹkan ńlá sí ìlú kan tí ń ṣẹ̀dárúkọ tọ́yìn, bóyá ó ní í ṣe pẹ̀lú yẹn náà, mi ò mọ̀ o, mo kàn sọ tèmi ní o. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ wípé prophetess Alálẹ̀ yìí, ìyẹn ọkọ rẹ̀ tó jẹ́ ọba ìlú planet Earth tí mo sọ yẹn, geographical location tí ń dárúkọ síwájú yẹn, ṣé ǹjẹ́ yìí mọ̀ wípé prophetess Gucci tó gbé prophetess Alálẹ̀ fún ẹni tí à ń sọ yìí, gbà tí when the going was going between yẹn prophetess Gucci àti ọba geographical location tí ń dárúkọ yẹn, when the going was going, tó gbé ìyẹn prophetess Alálẹ̀ fún un, ó prophetess Gucci yẹn kó sí ìyẹn ọba yẹn lórí, tó jẹ́ wípé ó láti kọ́ ilé gan fún ìyẹn prophetess Alálẹ̀ ní ìlú prophetess Alálẹ̀, nítorí wípé wọ́n ní àwọn family ẹ̀ wọ́n wà, wọ́n ní problem accommodation, pé kò dẹ̀ tún look good. Ṣóyè yín? When the going was going, ìyẹn ọba yẹn gbọ́rọ̀ sí prophetess Gucci yẹn ní lọ́wọ́ lámọ̀ wípé sàká náà ni wọ́n ń gbá ọba yẹn ni. Mo wá rò wípé ẹgbọ́n náà o, nígbà tí ìyẹn ọba yìí wá ṣàdúrù nǹkan bẹ́ẹ̀ yẹn sí ibẹ̀ yẹn, kí ló dé tí àwọn family prophetess Alálẹ̀ ṣe wá ń tẹ̀lé káàkiri padà wá sí ìyẹn ní ilé ọkọ rẹ̀? Wọn ò lè jókòó sí ìjẹ̀bí bó ti kọ́lé fún wọn lọ́hùn. Kò yé èmi ní o. Ṣé ó ti yé eyín bí èmi ṣe rò ó nìyẹn o? Comment your, just decode it. Ẹ lọ decode ẹ̀ kẹ́dẹ̀ kẹ́kẹ́ ni ẹ comment tí yín sábẹ́ ẹ̀bẹ̀ yẹn. Prophetess Gucci yẹn, ó mà really gbá ìyẹn ọba tí mò ń sọ yìí lọ o. Ah, in fact, nǹkan tó ṣe fún ọba yìí kò dáa rárá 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 rárá. Ó gbá wọn gidi gan-an ni, ó gbá wọn gan-an ni. Ṣùgbọ́n prophetess Alálẹ̀ yẹn náà, òun náà ti ní ìyẹn NGO kan lọ́wọ́lọ́wọ́. Bóyá ó dẹ̀ fẹ́ lọ partner pẹ̀lú prophetess èmi lọ ni o, kò yé èmi o. Ṣùgbọ́n èmi feel pé prophetess Alálẹ̀, rather pé kó máa disturb ìyẹn ọkọ rẹ̀, ipe òwò náà fẹ́ kọ́, ò fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, ò fẹ́ ṣe gbá, ò fẹ́ ṣàgbọ̀n, kúkú lọ kọ́ supermarket, get a business going, get a business going rather that you want to go and partner with ìyẹn prophetess bí lọ́hùn lọ́hùn. Ó yé yín, mi ò fi pé yẹn necessary o. Meanwhile, ẹ jẹ́ ká tún sọ fún prophetess Alálẹ̀ pé orí adé kò gbọdọ̀ sun ìta, orí adé kò gbọdọ̀ sun ìta, orí adé kò gbọdọ̀ sun ìta. Ẹ decode ẹ̀.